Ṣe rí i pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń follow case yìí? Ṣe rí i pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yín olórí burúkú tẹ́ sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti jáwọ́, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ò sí ń bẹ̀ mọ́? Ṣe rí i pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì ní interest lórí case yìí? Tí ó bá ní interest ní ṣó máa tún sọ pé òun fẹ́ pe gbóun fẹ́ pàwọ́? I love Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Náà wà níbí sà.
Okay, sir. So it was From there.
Kí ló wí? Kí ló wí, onílé?
Gurexi ti wà ń bí báyìí náà báyìí, wọ́n ti wà lórí platform.
Ọ̀rọ̀ Gùrẹ́sì tá à ń play yàtọ̀ sí Gùrẹ́sì real life.
Okay, sir.
It was from there we were like,
Mo fẹ́ fi eléyìí, àwọn tó ń sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò sí ń bẹ̀ mọ́, kò bá wa ṣe mọ́, mo kàn fẹ́ jẹ́ kán mọ̀ wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣì ní interest lórí case yìí ni.
What's all this? Inconclusive. Even in that inconclusive result, they were advised to go for further examination and for further tests, but they never did. That if you want to know exactly or you want to really dig into what killed this boy, you have to conduct one, two, three. I think they gave them like three tests and more to do. But they never did. They brought inconclusive results to us so that at least I don't know the mission, I don't know
Inconclusive. Inconclusive election.
The plan go be say, make we just leave matter for Matthias.
But as Baba has requested and told you, but there are a lot of things we cannot say on here.
Yes.
The process of private autopsy is going on. And when the result comes out, at least Baba will come in.
But wait, oh, wait, oh. The reason why I even say make I call you this morning now because sometime last week, somebody tell me say court don approve make them do private autopsy.
Ṣe ti gbọ́? Ṣe rí pé máa yìí wá ó ní interest lórí case? Ṣe pé ó ń follow ẹ̀? Ṣe pé gentility of a tiger does not mean pé tiger yẹn was a coward?
No, they don't approve. They don't approve private autopsy. Tete. Yeah, it was DNA they approved last week.
Oh, sorry, DNA, DNA, DNA.
Yes, sir.
Ah, Kai, I just the anyway. Make we no preempt the outcome, but shame go catch many people.
Well, The DNA,
Ṣe gbọ́? Ṣe tún gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún sọ? Ó ní shame go catch many people. Ìyẹn mean pé man yìí ṣì ní interest. Ìyẹn mean pé man yìí fully involved in this justice for Mohbad. He is fully involved in this justice for Mohbad. Am I making any sense?
It's as you have said, I heard it that loud and clear from you that look, the DNA is vital in this.
Very.
That how could you, a case of somebody died in the house, homicide, and DNA should even be the first thing. No, it shouldn't have gone court or anything.
To establish the motive. To establish the motive.
Police should have ordered. The police should have ordered a DNA test. That okay, we want to look at what are the various motives and various areas or angles that could have caused the death of this young man who died in the house. And he lives in the house with the wife. So DNA could have been a motive. So you said it there that look, we will do everything possible that the government do the DNA. Well, that's why back and forth, and they don't want to. It was taken to court. Eventually, when they were caught in the closet, they had to own up and said, okay, I agree to do DNA.
Okay. Now, thank you. Thank you very much, the last man standing.
Yes, sir. We will definitely be coming back very, very soon, sir.
Thank you.
Thank you.
So the private investigation on the cause of death now.
Yes, sir.
Una don commence am?
The private autopsy.
Yes.
Yes, sir. We are even expecting not anytime soon.
Okay,
And everything will be narrated to you, sir.
It's okay. Thank you very much. Thank you.
So it's that all these have been done. Thank you very much.
You know the one wey pain me pass, person die for house. Nigerian police no fit condone the house. Make it dey make restrict movement. You wey dey inside, no coming out. You wey dey outside, no going in until they allow normal movement as if If na another small country police do this thing, we go dey talk say na because na small country. Nigeria.
Nigeria, giant of Africa.
If they can do it to Bola Ige, who else? As at the time Bola Ige was killed, he was the Minister of Justice and Attorney General of the Federation. Up till now, no result, no report come out. Na committee. We have set up a committee. Thank you very much, the last man standing.
All right, sir. Thank you, sir. God bless you, sir.
Make we appreciate them. Now understand the case. Some people say ordinary, don't fear. He don't abandon the case.
So bàbá yìí tí ẹ̀ ń gbọ́rọ̀ òṣì tẹ́ máa ń sọ, but òun náà ni bàbá yìí sọ, he don abandon the case. Ṣe tí wọ́n rí i pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fully involved? Mr. Lati, thank you for this audio. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fully involved in this matter of justice for Mohbad.
Small small children wey never see anything. When I just be social media champions, wey just dey use other people plight to form to get views.
Don't mind them.
Our own be say once you carry complaint come, the problem don't be our own. Unless not be true to the talk.
Ṣé Kúdí náà bá wọn sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti jáwọ́ ni? Nǹkan tí mo ṣe é tiẹ̀, àwọn tí ò bá ti wà stable, they are unstable elements. You kó ẹ̀ lè mọ ọ́nú wọn, ìkà ni wọ́n. Ẹ rí bí Kúdí tó ti pọ́n bí ẹ bí turkey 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 ni turkey tó ń jẹ́ ń turkey.
Ẹ jẹ́ ká kúrò mbẹ́, ẹ má bínú sá. Gurexi, thank you so much for all you do for this justice for Mohbad. Thank you, we really appreciate you. Thank you so much.
Ọlọ́run yìí tó nílé gbà ilẹ̀, onílé ló gbà ilẹ̀ lọ́wọ́ mi.
Gbogbo ìgbà tẹ́ bá lò lórí ilẹ̀ ayé alàyè, ẹ ní mọ̀ bànújẹ́, Gurexi. Gbogbo ìgbà tẹ́ bá lò lórí ilẹ̀ alàyè, ẹrù tàbí amọ̀ òkè ń tú, wọn ò ní gbé wá bá yín nílé lágbára Ọlọ́run. Thank you. You really stand behind this man and with truth and all honesty. Thank you so much. We love you. We appreciate you. Yesterday I heard you wípé ẹ ní ẹ fẹ́ dá wọn kan lóhùn, ẹ fẹ́ dá wọn kan lóhùn gbogbo ọ̀rọ̀ orí burúkú tó ti ń sọ kiri. Lára ẹ̀ náà ni Tèmi. Mi mọ̀ bóyá ẹ ní time láti dá wọn lóhùn lénìí báyìí. So bóyá tí bọ̀dà láti bá lè fún wa ní time díẹ̀, kẹ́ lè dá wọn, kẹ́ lè fún wọn lésì ọ̀rọ̀ wọn tẹ́lẹ̀ fẹ́ fún wọn.
Fẹ́ instigate ìjà ni.
Irọ́, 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 kò ń ṣe ìjà kẹ̀. Gurexi fẹ́ sọ kankan ni. Gùrẹ́gùrẹ́ ṣe wà ń bẹ̀. Bàbá Liam Liam.
Ìjà ọ̀yà jagbọ́ olórí Olúrẹ̀mí.
Ọ̀rọ̀ sá o, onílé gbogbo lé Sálàtì.
Táàgù rẹ̀.
Mọ́mí jẹ́. Ìyá tó máa ń fún mi jẹ, ìyá tó máa ń fún mi jẹ normal normal.
Ẹ bẹ̀rẹ̀, ẹ máa jẹ blow.
Báyìí sí.
Báwa.
Olúwa gbé wá. Ìyọ̀rọ̀bọ̀ ó ga jù. Suzy tiwa gangan ó yàtọ̀ sí Suzy tiwọn, aláàbọ̀ ara aláwòkù ó yàtọ̀ sí tiwọn. Olórí Olúrẹ̀mí, Olúrẹ̀mí tí a ẹ̀ka sàn. Queen, I throw salute. Big gold, it's been a while. Well, nǹkan tí a ti sọ tẹ́lẹ̀ ni, and then kò sí nǹkan tó yàtọ̀, and it's just that pé our people, they are failing to reconcile with reality. Òun ni problem wa. Bàbá yìí ó ti gbé ẹjọ́ débi tí ó fẹ́ gbé dé. Encourage this man to follow up. Nǹkan táwọn kan ń ṣe ni pé kán speak down on this man, but bí àwọn kan ṣe ń speak down, Ọlọ́run wá ń lo àwọn kan láti rí i pé bàbá yìí tó bá bojú wẹ̀yìn á rọ́pò èrò, and àwọn èrò náà òun ni gbogbo wa yìí wà ń bẹ̀. Wọ́n kíní tẹ play yìí níwájú Ọlọ́run àtèèyàn, jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo wà ní ìjẹta àárọ̀ Monday. Mo ń múra pé à yẹ ká wo ibi tí ọ́sùn fẹ́ gbé wa gbà ní ọ̀sẹ̀ yìí, pé yẹ ká bọ́ síta. I was dressing up, Fóònù mi kàn ring. Tí mo wojú ẹ̀, mo rí, ah, ordinary president Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ordinary president, ah, ordinary tí ó sì. Mo wo time, mo wò pé, ah, wọ́n máa ń wà live in time bí náà. Tá a bá ń sọ̀rọ̀, a kì í sọ̀rọ̀ ní live. I call to update and to at least rub mind, exchange ideas. Ìgbà míì wọ́n á pe bàbá, àjọ connect, àjọ ń sọ̀rọ̀. So but time tí wọ́n á pè mí yẹn àárọ̀, wọ́n wá ní, "Ah, hello, lágbájá lágbájá, you are live and direct on Brekete Studio." Ah, mo ní okay o. Mo ní, "Ah, happy day lè níyì o, happy week ló jẹ́ o." Wọ́n ní, "Greet the people in the studio." Ó dẹ̀ kí wọ́n. Wọ́n dẹ̀, the man ó dẹ̀ béèrè lọ́wọ́ mi, báwo ni gbogbo nǹkan tá à ń ṣe ń bo ló dé. Nǹkan tí man yẹn fẹ́ fàyọ ni pé ó fẹ́ kí àwọn tó wà ní studio gbọ́ láti ẹnu ẹnìkan tí ò ń ṣe a member or somebody present in that studio. Gbogbo nǹkan tá a sọ, is aware of it, he has been following it. Gbogbo èyí tó ń sọ yẹn, ó fẹ́ kó jẹ́ pé yes, ẹ fẹ́ gbọ́ látẹnu ìdá bàbá or èèyàn bàbá tó ń jọ wá. Ó mọ̀ pé wọ́n ṣe autopsy.
Láti lè authenticate ẹ̀.
Láti lè authenticate ẹ pé kó má jóun lòun sọ, because tóun bá sọ, wọ́n lè máa wò pé, ah, báwo lọ̀gá
Nice one láti smell, nice one láti smell.
Báwo lọ̀gá ṣe mọ̀? Báwo ló ṣe ṣe? Báwo ló ṣe mọ̀? And to the glory of God, ó bọ́ sásìkò àwọn èèyàn wà ń bẹ̀, mo dẹ̀ sọ. But later mo wá tún discover pé ọ̀rọ̀ tá a sọ yẹn ò end síbẹ̀, nítorí pé ó tún ní nǹkan tí ọ̀gá yẹn fẹ́ mú yọ ńbẹ̀. Nǹkan ara nǹkan tó fẹ́ mú yọ, apart from pé ó fẹ́ kí gbogbo wọn mọ ibi tí development yẹn lè tó dé, because anytime tí bàbá bá ti, the next time tí bàbá bá dé studio, ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ̀ ló máa ní kí bàbá sọ, despite pé ó mọ̀. Look, what people don't know, àwọn kan sọ pé, ah, kinní kan kinní kan, pé kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Before you appear on live studio, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa kọ́kọ́ ṣe interview fún yín. Ó ti gbọ́ gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, ó ti mọ gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ, but we just want you to tell the world, tell the government and tell the people what brought you into that studio. Ló máa máa ṣe bíi pé òun náà ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ bíi tiyín. Later, nígbà tá a sọ̀rọ̀ yẹn tán, lẹ́nìkan wá pè mí pé, à, àwọn ń gbọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ l'Àbújá náà, pé Àbújá, ẹni yẹn Àbújá ló wà.
Sodiq Shana.
Pé à, ẹni tó ń sọ èmi ni mo sọ̀rọ̀ tí mo ṣe kí mo ní bẹ́ẹ̀ ni pé, à, wọ́n déédéé pè mí pé mi ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé, à, nǹkan tó ṣẹlẹ̀ náà ni mo kàn rọra yán létí everybody ń bẹ̀. Ó ní à, ó ní bí ìpòhùn ti mọ̀ pé ó máa pè mí. Ó ní matter kan ni wọ́n gbé wá láti Abia, pé wọ́n ẹni yẹn parí NDA, ó wá ti ṣetán ní NDA, ó fẹ́ wọnú army proper, tó yẹ pé yes, the high rank tó máa fi bẹ̀rẹ̀ fún ọ̀gá ni. Ó nígbà tó jáde, bó ṣe jáde, àwọn ọ̀rẹ́ ẹ̀, bóyá wọ́n tàn lọ ni o, bóyá kinní kan ni o, wọ́n dẹ̀
Ẹ bá pa tap, ẹ share show yìí, ẹ jọ̀ọ́, bá wa share. Sodiq bá wa share, bá wa share.
Wọ́n dẹ̀ mú lọ wọ́n dẹ̀ mú lọ sí hotel. Ìgbà tí wọ́n mú dé hotel, wọ́n dẹ̀ pa á mọ́bẹ̀, wọ́n strangle ẹ̀, wọ́n dẹ̀ pa á sínú hotel. After tí wọ́n ṣe gbogbo yẹn, wọ́n ṣá escape àbí wọ́n gbókùú ẹ̀ ṣá. But to cut the long story short, wọ́n ní pé state government ó fẹ́ sweep òkú bọ̀bọ̀ yẹn sí under the carpet tí wọ́n fẹ́ investigate. Ló bàbá yẹn wá ké wá sí Àbújá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ òun ló ń pa yìí, pé à, ó dẹ̀ dàbí pé gọ́ọ̀mẹ̀ntì ò fẹ́ ṣe nǹkan tó yẹ kán ṣe, àti autopsy àti gbogbo kínní wọn ti ẹ̀ dá sí wọn. Wọ́n fẹ́ káwọn lọ sin ọmọ yẹn, kán gbàgbé case yẹn. Ní man yẹn wá fi pè é pé, "Come, matter tí ń yìí ó wà direct. We are handling a more serious case, which is the case of Mohbad." Pé ẹ wò wọn, Lagos State government ò ready àti ṣe any autopsy tẹ́lẹ̀, but ńgbà tí bàbá ọmọ dé bíbáyìí tó sọ̀rọ̀, òun pe commissioner tó wà ní Lagos State pé ẹ wá, I need the update and we are taking over this case, we are getting ourselves involved in this case. Pé ìgbà tí wọ́n dé bíbáyìí, Sample tí wọ́n ní wọ́n ti yọ láti October, tán ti yọ láti October àbí láti September, sample tán ti yọ láti September until ìgbà tán wá bí ní February ni commissioner ṣẹ̀ṣẹ̀ ń fún wọn lọ́jọ́ tó máa ready. Pé so àwọn èèyàn yẹn must be rest assured pé any problem you bring here, òun ló fi lo statement pé any problem you bring here, it has become our problem.
Bá a share.
As long as you are speaking the truth.
Tó fẹ́ share sí ni àwọn ṣe wọlé.
So At no time ni Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ever jáwọ́, nítorí pé a kì í tẹ́tí, a kì í follow. Ọ̀sẹ̀ 2 ò lọ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ má mẹ́nuba case Mohbad. He has been following the case bumper to bumper and is updated with every development tó bá ṣẹlẹ̀. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lánàá, ẹ má jẹ́ ká lù kó dún jù, ẹ jẹ́ ká fi lé bẹ́ẹ̀. Ìgbésẹ̀ ṣẹ́ni àwọn nǹkan kan wà tó yẹ pé tí wọ́n bá sọ, noted for action ni. Ẹ mọ̀ bọ́ máa minute lórí nǹkan, noted for action, wọ́n á dẹ̀ pass ẹ̀fẹ̀ ní tó fẹ́ ṣe, go and execute the plan and the instruction. So níbi tó dé yìí, ẹ jẹ́ ká, ẹ má jẹ́ gbogbo aṣọ kọ́ ló yẹ ká máa sá lóòrùn. Ẹ jẹ́ ká sọ ní sọ pàǹṣàwàdà, ẹ jẹ́ ká sọ ní sọ eré. Àǹtí mi tó wà ń bẹ̀ yẹn kàdúmọ́, ó já wa sí lánàá, ó já wa sí lánàá. Àwa náà ti àti kórìjọ, àtún ti sọ nǹkan tó yẹ ká sọ. Ẹ má tún jẹ́ ká bí tiẹ̀ jù, ẹ jẹ́ ká mú nǹkan mi wáì tó jẹ́ pé gbogbo kinní yẹn àwọn máa ṣe lọ. Ẹ jẹ́ ká yọ sí wọn lẹ́sẹ̀, ẹ jẹ́ ká ká wọn mọ́ lẹ́sẹ̀ ògbèjì níbi tó yẹ pé yes, wọn ò ní lè ríbi sá lọ. Àwọn gbọ́n, àwa gbọ́n, ẹ ká máa wá wo ẹni tó máa tayọ. Wọ́n fẹ́ ká wa mọ́ ni, àwa náà fẹ́ ká wọn mọ́. Ká wá wo ẹni tó máa ká ẹnìkan mọ́ tí kì bá ṣe pé òótọ́ ló máa kárọ́ mọ́.
Wọn ò pọ̀ tó
So bó ṣe jẹ́ nìyẹn sà.
Thank you very much, Goreti. Ẹ ṣé gan. Wọn ò pọ̀ tó wa, Goreti. Wọn ò pọ̀ tó wa. Wọn ò pọ̀ tó rí justice láéláé.
Wọn tiẹ̀ lọ, wọn lọ́pọlọ tó wa.
Dáwọn tiẹ̀ tún gbọ́n.
Wọ́n ní rú láti ní.
Láéláé. Àwọn gan ń wá mi, wọ́n fẹ́ rà mí. Wọ́n ẹ mọ́yé èèyàn tó ti rán sí mi ni. Èmi ò dẹ̀ ń gbarú owó bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ra bàbá Latifa.
Ok, wọ́n fẹ́ sọ yín di player tó ń rà láti club kan lọ club
Wọ́n fẹ́ sọ mí di Chelsea àti Arsenal kọ́ máa rà mí.
Kó ra player, kó ra player. Ó ti ṣiṣẹ́.
Kí wọ́n máa bọ́ta wá máa ṣe show of shame, show of shame, kí wọ́n máa ṣe show of shame, kí n dẹ̀ rò tọ́lẹ̀, kí n máa parọ́. Hey, can you imagine?
Láti ẹ̀mọ́ rà tó nílé máa tẹ̀lé lọ.
Lọ fáfà Ṣó àná lọ fáfà, olórí ẹbí, ṣó àná yẹn ó lọ fáfà.
Hey, ẹ má worry, màá tún gbé mi wà lọ́la ìmí jẹ́
Ṣó yẹn ẹ wo.
Àná yẹn, comedy àná yẹn ó lè
Ṣó àná lọ lóòótọ́ bá fa o. Ọ̀rọ̀ yìí ni tèmi lọ ń kélé lórí gbogbo wọn o. Wọ́n ké gan o.
Irọ́ ni. Mo ra
Wọ́n kélé lórí gan o.
Irọ́ ni.
Wọ́n kélé lórí gan o. Wọ́n fi Liam kọ́ yín lọ́rùn pé ah, ẹ̀ẹ́dẹ̀ ọmọ ìyá.
Oh, ah, ah, ah. Èmi ò bá lè àjà.
Ada Universe àbí Ada Universe, ẹ wo àwọn yẹn kẹ, wọ́n máa lọ nìyẹn. Ok, transfer window ti close, ó ti close láti ò lọ bí kankan.
Kẹ́ máa rányàn sí mi kí èmi.
Wọ́n fi Liam kọ́ wa lọ́rùn pé kí ni bàbá Liam Gùrẹ́sì tó wà níbí gan kò fi Liam kọ́ wa lọ́rùn, à ń bọ̀sibọ̀sí ẹ̀yìn ó dàbí pọ́n ń ṣe orí wọn ò dáa.
Kí ni ìwọ àǹtí mi tẹ̀ ń fi Liam kọ́ mi lọ́rùn? Ọ̀ ṣé tó pé Deborah ò bínú tán lánàá? Tó wá pé Deborah tó wá bínú lánàá, kí Deborah bínú àná yẹn á tún jẹun wò bóyá ilé yẹn tó já gbọ́ ilé ìwò. Mo tún ní voice note kan bì báyìí, ẹ jẹ́ n gbọ́ ìwò.
Wípé ọwọ́ yín náà kó gbogbo bọ́ǹbù sí ń sìn ẹ̀kọ́ yín bọ́ǹbù lẹ́nu.
Ọ̀gá wa ní sẹ́ẹ̀.
Ẹ tún mọ̀, ẹ jẹ́ n gbọ́.
Óyá óyá, a tún ti fẹ́ ju bọ́ǹbù mi o. Óyá, ẹ power tap, ẹ ṣe àṣọ, ẹ power tap.
Wunmi kpai Mohbad, King White, Dawa Class, Temi.
Àrà fẹ́ sán.
Ó yá, ẹ jọ, ẹ pa tap, ẹ yá, ẹ fún show yìí tí máa ń play ẹ lọ, kẹ́ máa fún mi ní, kẹ́ máa jẹ́ kí gift máa lọ. Yẹmi, thank you very much for the gift. Kenny, thank you very much. Ẹ jẹ́ n wò bóyá lè máa heavy.
Wunmi kpai Mohbad, King White, Dawa Class, Temi. Come speak to me. Let us sọ̀rọ̀.
Susi, mò ń bọ̀ o.
Wunmi kpai Mohbad.
But torí pé ó ń peddle drugs, ara drugs tó ń peddle ló ń jẹ́ kí ọ.
Susi, ẹ jẹ́ ń jẹ́ kí Susi sọ̀rọ̀ náà. Susi, Susi.
Hello, Bùrọ̀dá Láti.
Ẹ
Ẹ káàsán o, gbogbo lé.
Ẹ
Mummy Ṣíjú, ẹ ṣé gan-an, thank you for the gift.
Mummy Ṣíjú, thank you ma. Ẹ ṣé gan ma.
Ẹ onílé, ẹ káàsán, ìyá ọ̀rọ̀ bọ̀. Olórí mọ́mí J gbogbo lé.
Kí ló dé tẹ̀lé rẹ́rìn? Kí ló múnú yín dùn báyìí?
Mr. Gurezi.
Pressure.
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ náà, lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe o. Mr. Lati, mo kàn fẹ́ kí yín fún gbogbo effort yín lórí justice for Mohbad. Mo dẹ̀ gbàdúrà pé lágbára Ọlọ́run, Ọlọ́run, nǹkan tá a fẹ́ kọ́lọ́run ṣe fún wa, Ọlọ́run ti ṣe lágbára Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ nítorí pé ẹ dàbí àwọn host tó kù. À ń wo àwọn host, mo ti ń follow yín tipẹ́ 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 kí n wà ń bíṣẹ́. In fact, mo ti fẹ́ lose iṣẹ́ gan-an torí pé mò ń gbọ́ program yín, so tó yẹ pé mo ti fẹ́ gba query. Ẹ̀dẹ̀mọ̀ ìlú yìí, UK, tó bá ń ṣiṣẹ́ ò gbọ́dọ̀ tó bá ń ṣiṣẹ́ Àmì.
Ọlọ́run yẹ ẹ ní wò mí kẹ́ pé lágbára Ọlọ́run. Ẹ ní wò mí kíṣẹ́ bọ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin fans Ẹ ní wò mí débi pé màá fi show mi kó bá yín lágbára Ọlọ́run, mi ní kó bá yín.
Àmì. Àmì. Àmì o. Ẹ mọ̀ à torí pé UK, tẹ bá ń ṣiṣẹ́ ní bíbá yìí, kò sí, ẹ gbọ́dọ̀ lo fóònù. So mo kàn gbé airpod títí ni just because mo rò pé at time ti tó 12, jẹ́ kí n lọ gbọ́ láti sinẹ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fún yín ṣe.
Ẹ ṣé gan.
Ọlọ́run á máa fún yín ṣe lágbára Ọlọ́run. Ẹ wá ní fi, ẹ ní fi justice for Mohbad, ẹ ní fi sọ ọmọ nù, ẹ ní fi sọ aya nù. Gbogbo àwa olólùfẹ́ yín, àwọn panelist, gbogbo yín, lágbára Ọlọ́run, ẹ ní rògùn àkóbá. Ikú ọmọ ò ní jẹ́ pé wa lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ mú wa délẹ̀ ìlérí. Justice tá a fẹ́ yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run á gbà fún wa. Wùmí kán gbogbo wọn kán máa ṣẹlẹ́yà, àwọn olùlẹ̀ nation kí wọ́n máa ṣẹlẹ́yà káàkiri lágbára Ọlọ́run. Àgọ́ wa báyìí ló máa dẹ́dìẹ̀, ló máa dẹ́dìẹ̀ wọn kẹ́yìn lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo kàn ní pé kí n kí yín ni. Thank you so much.
Ẹ ṣé gan
Onílé, bàbá bébì, ṣé ẹ wà?
Ó ga mú wa o, ẹ ṣé gan, sister mi, Aunty Suzy.
All right.
Ó yá, mo rí pé kinní yẹn ti gbéra láti seven something, ó ti wọ 8:10.
Ẹ ṣé.
Ẹ ti lọ pera yín wá, ẹ ti gbọ́ pọ́n fẹ́ ju bomb, ẹ ti lọ wá bẹ́ẹ̀ ṣe wá yẹn. Àtẹ̀yìn tẹ wá screen record, ó yẹ power tap.
Kọ́ máa
Tó bá ti wá gbọ́ kinní lásán tó power tap, òkó máa bà ẹ́ o. Ó yá, ẹ power
Onílé sọ
Mr.
tap.
Lati, agbádùn, mo gbádùn show tẹ́ ṣe lánàá yẹn, eléyìí tí mummy J, mummy J, ẹ máa tó bímọ yín láyọ̀ o.
Ó lọ
Then ìwọ tó bá fẹ́ polówó business yẹ.
Karimo ti fẹ́ spoil mi ní báyìí. Karimo ti fẹ́ spoil mi.
Wàláì, wàláì.
Ìwọ tó bá ti fẹ́ polówó business yẹ, contact official olórí ẹbí, contact wọn kán lè bẹ gbéṣẹ́ lárugẹ.
Lágbára.
Ibi báyìí, tó bá bá wa dòwò pọ̀, tó gbé business ẹ wá bí tá a polówó, o máa máa gbòòrò sí ni, o ò ní lọ sẹ́yìn. A kì í polówó fáwọn apọkọjáyé o, but ìwọ tó bá ti fẹ́ polówó business yẹ, anything tó o bá máa ṣe,
Kó o lè jàǹfààní justice for Mohbad náà, kó o lè
iṣẹ́ ọwọ́ ẹ ni àbí ọjà tó ń tà, wá jẹ àǹfààní justice for Mohbad. Kò sẹ́ni tó bá Mohbad dòwò pọ̀ tó kùtà o. Bọ̀dá láti máa ju nọ́mbà wọn lẹ̀ tán bá ti parí nǹkan tó fẹ́ play yìí, so that you can contact him or you go and contact him lórí DM, kó o dẹ̀ follow page yìí. Then bí o ṣe ń gbọ́ gbogbo yẹn náà, kó bẹ̀rẹ̀ sí ní power tap bẹ́ẹ̀ yẹn. Ọwọ́ tẹ fi ń power tap yẹn, ẹ̀ ní fi tú òkú ọmọ àmì, ẹ̀ dẹ̀ ní fi pààyàn, ẹ̀mí èèyàn ní fi bọ́ lọ́wọ́ yín o. Ẹ ṣe.
Now.
Olórí ẹbí, ẹjọ, Gúrẹ́sì, Gúrẹ́sì.
Production, iléeṣẹ́
Bọ́dá Gúrẹ́sì.
Ẹ ó dọ̀ ọ̀yọ́ ọ̀rọ̀ bọ̀, mo ń gbọ́.
Yes, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ wá.
Production.
Karimo fẹ́ kọrin, ẹjọ́ kọrin.
Ó yá.
Latisne Production, iléeṣẹ́ tuntun tó ń jẹ́ kọjá ìwà ó tà o wìtìwìtì ní Latisne Production ń jẹ́ kọjá wà ó tà o. Ní tilé toko ṣá ni wọ́n ti mọ Latisne pé gbogbo ìpolówó tó ìpolówó.
Ó ti tó. Láti Sálàtì Kàrímọ́ ti tó.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí. Mo ti fẹ́ bẹ̀rẹ̀, máa wà ní lónìí, máa wà ní lónìí.
Kàrímọ́ tó. Ó yá, Sálàtì, ẹ polówó pọ̀nmọ́ fún wa ká gbọ́ṣẹ́ yín wò.
Ta ló mọ̀ Kó wá sọ.
Ẹ polówó pọ̀nmọ́. Kàrímọ́.
Ta ló mọ̀ kó wá sọ? Ta ló mọ̀ Kàrímọ́ olóúnjẹ àsìkò? Ó ń ṣe ó ń ṣe ẹ̀bà, sàmàlà, ṣe fufu, sẹ̀ràn lóríṣiríṣi tí fún tẹ̀dọ̀ wọ́n ṣe ṣàkì.
Sípàlà ó sì bọ̀kọ̀tọ̀ sẹ́ràn gbẹ́sẹ̀ ògún fẹsẹ̀já gbígbẹ pẹ̀lú. Kàrímọ́ ló ní tó jẹ bá kéré tó dùn, ó sọ̀jú kó jẹ kó pọ̀ pé kó má ládùn rárá o. À ń gbókèrè ká mọ dídùn ọbẹ̀ o. Kàrímọ́ ló ní sọ fún yín kẹyà ò wípé yà kó yóò lóúnjẹ tí tòun ní pọ̀nmọ́ òun.
Bọ̀dá láti ẹ jẹ́ kí n fi kún, ẹ jẹ́ kí n fi kún. Ìyá Ṣadé, bọ́ síbí, níbo ló ti lọ ra pàmò tó ń takú tó ń pàkúta lẹ́nu yìí wá fún mi? Ah, ọ̀dọ̀ ìyá Wùnmí ni sórí ẹ burú ni ó ṣe máa lọ ra pọ̀nmọ́ wá fún mi lọ́dọ̀ ìyá Wùnmí. Ṣé òmòdó Kàrímọ́ tó ń ta pọ̀nmọ́ tó jẹ́ pé tíyàn bá jẹ́ pọ̀nmọ́ ò kì í pàkúta, ó dùn lẹ́nu, ó máa ń fọ́ lẹ́nu, ó ṣe dáadáa, ó rí rùmùrùmù, ó mọbẹ̀, ó lọ ra pọ̀nmọ́ fún mi, ó wá ń gbọ́dọ̀ ìyá Wùnmí lọ ra pọ̀nmọ́ fún mi. Ó dàbí pé ní ló fẹ́ kó kúrò nínú ilé mi àbí? Ó yá, gbóúnjẹ burúkú kúrò wájú mi, kó gba ọ̀dọ̀ Kàrímọ́ lọ straight báyìí, kó lọ ra pọ̀nmọ́ àsìkò wá fún mi kí n jẹ, kí n rí nǹkan fi ṣara rí di. Ẹ ṣe gbogbo yín tẹ́ bá ti fẹ́ ra pọ̀nmọ́, ẹ máa lọ sọ.
Wàá dẹ̀ ṣe Wàláì, ìjọ ló máa wọ́ ló dẹ̀ máa ṣe jingle yẹn, ó ti ṣe jingle yẹn wà. Ìwọ ló máa lọ sí studio.
Wàláì, ó dùn, ó dùn.
Ó ti ṣe Jingle yẹn, wọ́n ló máa lọ ṣe jingle yẹn, lọ sí studio straight away, kó yá lọ record ẹ̀ sílẹ̀.
Wàláì.
Ìwọ ló máa ṣe jingle yẹn.
Wàláì, Onílé, ẹ try.
Ìwọ ló máa lò.
Ọlọ́run.
Ó try.
Onílé ti múṣẹ́ mi mọ̀, ẹ bá wa power tap.
Bí o àlùmọ́ o. Fẹ́mi 22, thank you so much.
Ah, ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀.
Onílé yẹn ti upgrade, yẹn ti gba upgrade.
Ẹ̀yin Yorùbá, tẹ bá bully yọ, ẹ máa tún lè lọ borí bẹ́ẹ̀ ṣe bully ẹ̀ lánàá, tẹ lè lọ borí ire ẹ̀ nìyẹn. Tẹ bá tún tún bully ẹ̀ lónìí, ẹ tún máa lè lọ borí ire ẹ̀.
Ẹ mọ̀ kan téèyàn kan ṣe fónílé, wọ́n record ibi tí onílé ti sọ pé ẹ bá wa power tap now, àìjẹ́ bẹ́ẹ̀ máa gbé àmù wá fún yín àbí nǹkan.
Olórí ẹbí.
Wọ́n wá play lórí show mi lánàá.
Mo fẹ́
Instead kan sọ pé power tap, onílé ló ń play.
Kàkàrí mọ́ yẹn. Ṣé presenter ni yín ni?
Mi ṣe jingle.
Wọ́n ní ṣe kò ń ṣe
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, ṣé presenter ni yín ni?
Kò ń ṣe present, ó ní talent ni.
Ara mi kì í ṣe presenter
Láti fún ẹ̀gbẹ́ fún wọn mọ́ra o.
Àwọn ọmọ mi ni àjọ wà ń bí náà.
Àhẹ, ọmọ yìí ni. Ó ti dáa. Nínú ẹ̀kọ́ funfun àbí báwo náà ṣe ń pòwe yẹn?
Ní kòkò dúdú ti jáde.
Ní kinní kan ti máa ń jẹyọ.
Inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde.
Nínú ìkòkò dúdú lẹ̀fọ́ funfun ti máa ń jáde. Bọ̀dá, ẹ wò ó, orí yín wà ń bẹ̀.
Ó try gan.
Ọlọ́run á gbórí yín sókè. Wàláì.
Àmì mà, ẹ ṣé mà.
I gave you 99% fún nǹkan tẹ́ ṣe yẹn wẹ́rẹ́ yẹn.
Kí mà, ẹ ṣé mà.
Ẹ ṣe, orí yín wà ń bẹ̀.
Thank you very
Thank you very much.
Gùrẹ́sì, bàbá Gùrẹ́, jẹ́jẹ́ sọ ọkọ tí fẹ́ sọ kí tó gbàgbé. Gùrẹ́gùrẹ́, ṣẹ́ wà ń bẹ̀ sà?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Mo ní ẹjọ́, mo jealous nǹkan kan o. Post yín, ẹ fọlórí ẹbí sí, ẹ fi pa wọn sí. Ẹ jọ, post tẹ bá máa post sí, gbogbo orúkọ tẹ ń kọ yẹn lóore onílé ń bẹ̀ o. Mò ń bọ́ nílé ọ̀gá mi jealous o.
Tọ́gá mi bá ti wà ń bẹ̀, kò nídìí orúkọ mi o.
Ó ti yé wọn.
Ọ̀gá mi
Irọ́, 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 orúkọ yín gbọ́dọ̀ wà ń bẹ̀, ó gbọ́dọ̀ wà ń bẹ̀, ó gbọ́dọ̀ wà ń bẹ̀.
Gbogbo orúkọ lẹ máa rí. Ẹ̀rí àwọn ó bọ́ sí kánjúkánjú ní nítorí ká lè lè bá fún wọn kán lè rí òun la ṣe sáré lò. A máa tún lò lọ ní, ẹ wá wọ̀rí, ó ń lọ ní ṣe báwọn ni.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, mo jẹ́rìí yín, ẹ ṣé onílé ní sẹ́ẹ̀.
Ṣe báwọn ni. Mọ́mì wa, àfi tó bá jẹ́ wípé àfi tó bá jẹ́ pé a dúró síbi ọ̀tẹ̀, àbá dúró síbi ìbàjẹ́, àbí a dúró síbi pé kó má da àbí ká má rí kíní ṣe, òun nìkan lọ́lọ́run ò ní máa fún wa ṣe.
Thank you so much, ma.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé a dúró sórí pé kíní ìṣe orí òótọ́ ni, tí a dẹ̀ fi ìfẹ́ inú wa àbí nǹkan tá a fẹ́ rí, tí a jẹ́ kó overshadow nǹkan tí a fẹ́ à ń bẹ lọ́hùn fún, Ọlọ́run á gbọ́, Ọlọ́run máa gbọ́. Kó Ọlọ́run ṣẹ́rí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run.
Onílé, wọn ń kí ẹ gan lórí, wọ́n ń show appreciation, wọ́n ń kí ẹ lórí Facebook náà, wọ́n ti mọ̀ ẹ́ lórí Facebook.
Ah, Facebook, mo kí yín o, ẹ̀yin tọ̀gá mi, mo kí yín o. Thank you so much for appreciating me. God bless you all.
Wọ́n ti appreciate yín, onílé náà fún give off, wọ́n ti appreciate àwa, but notwithstanding appreciate.
Bàbá yìí, ẹ wá mi fún bàbá Liam ní gift.
No.
Apá bo ni Gùrẹ́sì tún yà gbà yẹn?
Èmi ò tí ẹ fi appreciation, ẹ sábà mi appreciate bàbá Mohbad, èmi kọ́. So but notwithstanding, ṣẹ́rí, àfi tó bá jẹ́ wípé gbogbo kọ́tọ̀kọ̀tọ̀, gbogbo ìsọkúsọ tó ń sọ, tó ń wá diversion, ṣẹ́rí, ó lulẹ̀ wà, ó ṣubú wà, àwọn olùlẹ̀ àmọ̀ wọn, àwọn ṣubú wà, wọ́n tún wà lọ́dà side.
Ṣe àwọn ó ṣubú yẹn, wọ́n máa stagger ni, wọ́n máa stagger ni. Baba did not, why did Baba not, why did Baba go and bury? Why did Baba carry his son? Why did kini kan? Wọ́n máa stagger ni.
Ìyá ni wúrà.
Ah, kini kan, the inquest must not continue. The kini kan, Public will take over.
Ìyá ni wúrà. Ilẹ̀ gbẹ ni o.
Public will take over. Àwọn ó ṣubú nìyẹn, wọ́n ti ṣubú, wọ́n dẹ̀ wọ́n continue láti máa ṣubú ni because they've never made any positive impact. Tó bá parọ́, tó bá rí pé rọ wọ́n ti fẹ́ já, wọ́n á tún so mẹ́nìkan ni. Ṣùgbọ́n àwa tá a
Aláyọ̀mí, èmi ò fẹ́ ròsì ò, fìlà lẹ́ máa fún mi. Aláyọ̀mí ò, fìlà ni mo fẹ́ látọ̀dọ̀ yìí.
Àwa tá a dúró, ẹ jẹ́ ká bẹ̀ lọ́hùn kó má jẹ́ ká ṣubú, kó mú wa dúró. Sálà tí ìbẹ̀rẹ̀ ń ṣe oníṣẹ́ àfẹn tó bá forí tì dópin. Ṣẹ́rí, ẹ má jẹ́ kí nǹkan kan kó yẹ̀ yín lẹ́sẹ̀. Níbi tá a bá dé yìí, ó ti dójú agba mi. Kò sẹ́ni tó máa nóhun ò mọ̀. Anybody tó bá ti mọ̀ mọ́ justice Mohbad yìí, tó bá wá sọ wípé òun fẹ́ wẹ̀yìn wò, à mi mọ nǹkan tó fẹ́ sọ fáwọn tó ti mọ̀ mọ́ o. Ìgbà míì a máa fà á fà á fà á, máa wò pé ah, ṣé mi ní jáwọ́ báyìí? Àwọn tó dúró tó ń wò pé ah, ó ga ọ, ọ̀rẹ́, òkè aláyé, níbo lẹ fẹ́ bàdé? À ń dúró, a fẹ́ wò. Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ fún wọn pé mo back off ni? Mi ò lè sọ, máa forí tì dópin. And nítorí pé ibi òótọ́ ni mo wà, ibi justice mo wà, àti ibi kó lè dá ni mo wà. Ah ah. Ọlọ́run ò lè dojú tì wá, Ọlọ́run ò lè dojú tì wá. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀.
Ẹ ṣé gan.
Gbogbo nǹkan tó bá yẹ ká ṣe, ẹ máa sọ, àwọn àṣẹ.
Ẹ ṣé gan. Thank you very much, Gore. And Olúrẹ̀mí. Olórí Olúrẹ̀mí.
Ẹ̀gbọ́n, ẹ káàsán.
Rexy. Tèmi Tèmi sọ lálẹ́ àná.
Báwo ni ṣe wà?
Kò mọ̀ wípé wọn fẹ́ sọ̀rọ̀ ni. Mo wà ókè. Ẹ rà.
Mo ń gbọ́ yín.
Onílé, onílé, ẹ̀ṣẹ̀ mi o, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ lẹ́dàá mi tí bá dẹ̀ mú yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, mórò kan lẹ jẹ ní bẹ́ẹ̀ ṣe wà yẹn. Mò ń ṣọ́ yín kiri ni.
Olórí, ẹ má fún mi móró, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ̀gbọ́n mi, ẹ wò ó, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ onílé. Wọ́n wà lórí àgàn, gbogbo ibi ni máa ń tẹ̀lé wọn lọ. Wàláì, èèyàn gidi ni wọ́n. He is a very nice person. Ẹ ṣé gan, bẹ́ẹ̀ ṣe wà lórí à, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Ilé àtọ̀nà yín ò ní dàrú nílé.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan.
Àmín Ọlọ́run.
I really appreciate you. Mo dẹ̀ kí gbogbo wọn panelist ọ̀rọ̀ bọ̀. Ẹ rọra máa mọ́mí tí èmi kẹ́yìn náà.
Ẹ ṣe máa kábọ̀ mà.
Ẹ̀gbọ́n mi, mo ṣe wà pẹ̀lú yín, ẹ jẹ́ ká máa bá lọ.
All right. All right. Thank you very much.
Yes.
Oya King.
Ẹ rọra sa o. Èmi ni o, bọ̀dá láti ẹ káàsán.
Ọlọ́run ló ń jẹ́ mi ni o.
Onílé politic word dá.
Gúrẹ́sì dá bọ̀dá láti ẹ kújọ́ mẹ́ta.
Political word wà ní comment section.
Ó wà ní comment section.
Wọ́n kàn rọra lẹ̀ síbẹ̀, wọ́n ń ṣọ́ wa.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ìjájú kan ọjọ́ kan pẹ̀lú o.
Ọlọ́run á máa fún yín ṣe, Ọlọ́run ní padà lẹ́yìn yín o.
Àmín mà.
Ọlọ́run ní padà lẹ́yìn yín o.
Àmín o.
Hello.
À ń gbọ́ yín.
Tí láti snẹ́.
Yẹ́.
Ọlọ́run á máa fún yín ṣe, kò ní padà lẹ́yìn yín o.
Àmín o.
Ojú òní tì yín tọmọtọmọ, tìdílé tìdílé o.
Àmín mà.
Lágbára Ọlọ́run, gbogbo ń tẹ́ torí ẹ̀ ṣe, Ọlọ́run mọ̀, ó dẹ̀ mọ̀ yín ju gbogbo àwa tá à ń follow yín lọ. Ẹ ní sunkún nígbẹ̀yìn justice yìí lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ò ní padà lẹ́yìn gbogbo wa. Gúrẹ́, mo kí yín o, àgbà gúrẹ́.
Wọ́n ń darí lóhùn.
Yes sir. Ẹ wo ṣe rí ẹ, the only little this thing tẹ́mi fẹ́ mú wá ni pé ẹ jọ torí Ọlọ́run, because ẹ account tí mò ń lò tẹ́lẹ̀, wọ́n ti hack ẹ̀, so mo ò rí gbà, even both Facebook and every other thing.
Ẹ ṣé gan.
So nǹkan tẹ́mi fẹ́ bring up nísìnyí ni pé concerning case Arifa tó ṣẹlẹ̀ yẹn, ṣe mọ̀ pa ti sọ àti yanjú ẹ̀, but the only thing ni pé any minor thing tó bá ti ṣẹlẹ̀ láàrin àwa ta láwọn wá justice, ẹ má jẹ́ ká máa drag ara wa mọ́ torí àwọn olùlẹ̀ nation. Ẹ jọ, mo ìtẹ̀dẹ̀ ṣe lánàá yẹn náà, ẹ̀yin àti Kàrímọ́, ìjọ́ wo lẹ máa bímọ? Ìjọ́ wo lẹ máa bímọ o? Torí àná yẹn mad mọ́mí jẹ́ Ah, ẹ wo ìyá mi, wàláì, mo rẹ́rìn bọ́dá láti jẹ́ kí n tọ̀ sára.
Lọ fàfà.
A kàn máa gbọ́ pọ́n bímọ náà ní tí wọ́n ti fẹ́ ṣèkó mọ́ àní fáwọn èèyàn lóúnjẹ.
Bọ́dá láti jẹ́ kí n tọ̀ sára torí oyún rí lì fìtì bọ́dá láti yóò wàláì, bọ́dá láti ti lóyún rí láyé ìjọ́un. Mo wò báyìí, mo ní pé bọ́dá láti ò ní pa mi kí tó dé restroom báyìí tó ti fẹ́ máa jábọ́ ń di mi. Mọ́mí J, ẹ kú iṣẹ́ o.
Àbúrò mi ló fẹ́ sọ mí di ẹ̀gbẹ́ lánàá.
Ọlọ́ àmà máa jẹ́ mọ́mí J.
Nídàá Comedy yẹn.
Ah, Wàláì, àná yẹn kò fọ́ ní o, wàláì tàláì.
Yes ma.
Mo gba aládùúrà pé gbogbo wa pátápátá tá à ń sunkún justice fún Mohbad, a máa rí i lẹ́yìn tá a bá dẹ̀ rí ojú òní tí wà lágbára Ọlọ́run.
Àmì o.
Gbogbo ibi tó ti Gbogbo ibi tí òtítọ́ pamọ́ sí tààrí, Ọlọ́run á fagbára wú jáde.
Thank you. Àmì, àmì. Thank you very
Ẹ kú ètò, ó yá, ẹgbẹ́ lómi sókè.
Ẹ ṣé gan ma. Thank you very much, sister mi.
Yes, sir.
Thank you.
Yes, sir.
All right.
Yes.
Bọ́dà Láti.
Àǹtí Bọ́lá o.
Ní comment section, ẹnìkan béèrè pé last born kọ́ ẹ̀ka comment section yẹn last born kọ́.
Èmi gan ń béèrè ẹ bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni ẹ ṣe ń béèrè lèmi náà ń béèrè.
Ti dẹ́ni yẹn lóhùn ó one, ó lóun ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó lóun ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Two, Ó wá ní pé Pinky lọ fẹjọ́ òun sùn dádì òun, dádì òun sọ pé kóun má wá sí online. Bóyá ìrántí ni olórí ẹbí ó sọ ń bí. Ó kọ́ ní comment section jọ yẹn ni pé òun lòun ò ṣe lè gùnkè pọ́n ti lọ fẹjọ́ òun sùn dádì òun bọ́ ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ọlọ́run ti gbà àkóso, ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká máa gbúrò ara wa láyọ̀ àtàlàáfíà báyìí náà ni, torí ẹbí kan náà làwa náà báyìí. Bí wọn bá tiẹ̀ bí wá nulẹ̀ kan náà, ẹbí kan náà ni wá. Ká máa béèrè àlàáfíà ara wa, ṣé ẹ mọ̀, ká máa gbúrò ayọ̀ síra wa. Ṣó ti ń yé yín? Ó ní.
Ẹ jọ, Westo náà kọ́, ó ṣe díẹ̀ tí mo ti rí Westo náà sà.
Báwo ló ṣe
Àṣé bí Westo ṣì wà ráǹdì last week, bàbá parí. Ẹ pẹ̀lẹ́, bọ̀dà Láti.
Rẹ́sì dẹ̀ ti lọ. Olórí ẹbí, ẹ check on Westo lóòótọ́.
Bíbí, your mind no go touch ground.
Ẹ kò tí sínú kọ́ọ̀pù ni.
Òun ní tí ni mo ní code ní àná ní.
Ayọ̀ mi.
Mo ní code ní.
Ok, ẹ mú, ẹ pẹ̀lẹ́, ẹ mú nǹkan gbígbóná àbí kán bá yín ṣe hot pepper soup.
Àwọn nǹkan gbígbóná náà mo máa mu all the time. Nǹkan gbígbóná ní tí
Ẹ jẹ́ kán bá yín ṣe hot pepper soup kẹ́ jẹ́, kán bá yín fata sí dáadáa, òun yín máa clear.
Mi ò mọ̀ bóyá máa ń rórógbó rà lọ́dọ̀ yín, orógbó àti tọ́mtọ́m.
Àbí kọ́ bá yín gbé bébì wá kẹ fún ní head kó fún yín nílà.
Tẹ́ bá ti wá sí Amẹ́ríkà, ṣẹ́ ń gbọ́? Màá ti ẹja kan fún yín, ni mọ̀ bóyá ẹ máa ń rí lọ́dọ̀ yín, pampiano.
Mr. Lati, mo fẹ́ wá fi zàngbétọ̀ yẹn hàn yín báyìí.
Ẹ̀ka olótún jẹ́ Papariano àbí kílẹ̀ pé?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Pompiano, Pompiano.
Lórúkọ ẹja yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹja yẹn dùn débi wípé.
Ṣé ẹja yẹn kò í ṣe ẹja ti Nàìjíríà o? Ìbẹ́ja yín l'Amẹ́ríkà ni.
Tí Bọ́lá ti dé olóúnjẹ.
Àǹtí Bọ́lá, tí n bá tiẹ̀ wá sí Amẹ́ríkà, tí n bá wá sí Amẹ́ríkà, tí n bá délé yín, ẹ̀ṣẹ̀ mi láyé, ẹ̀ṣẹ̀ tún ní fún mi lálùkẹ́ ọmọ. Tí n bá wá sí Amẹ́ríkà, tí n bá délé.
Bọ́lá olóúnjẹ.
Mo máa yìnbọn fún yín ní tẹ́ bá wá bá mi ní state yìí.
Bitter kola to you. Ẹ bá mi send ẹ o, Lady B, send bitter kola to me.
Ṣé tí rí?
Ẹ ó dọ̀nà ẹ ló jẹ́ gbé sí big stream.
Ẹ máa jẹja Pompiano.
Pompano lórúkọ ẹ̀.
Ẹja.
Ọ̀wẹ̀rẹ̀ òun ló ń pè lọ́wẹ̀rẹ̀ ní Naija.
Ẹ
Ó fine gan báyìí, ó máa ń fẹ̀ díẹ̀, ó máa ara ẹ̀ máa ń smooth báyìí. Pompano, ọ̀wẹ̀rẹ̀ náà pè ní Naija. Tó kẹ́lẹ̀ mọ́ ọ̀rọ̀ ẹja kan fẹ́ fún mi.
Ẹ̀hẹ́n, èmi ò mọ̀ bọ̀ tí bí lèmi ti rí bọ̀. Very sweet fish.
Irọ́ ni.
Yeah, exactly. Ó yẹ kẹ́ni lọ́dọ̀ yìí.
Èmi ò Tí n bá ti lọ ra
Ó yẹ kẹ́ni ọ̀wẹ̀rẹ̀.
Bọ́dà Láti, tí bá fi
panla l'Africa shop àti
Panla bá wò panla ò ẹ̀ka ẹ̀ stop ẹ̀. Ẹ sọ fún madam kan bá yín wá ọ̀wẹ̀rẹ̀.
Ọ̀wẹ̀rẹ̀.
Àbí kán wá whiting. Whiting yẹn fẹ́ súnmọ́ ẹja, kí ló ẹja croaker Naija. Whiting yẹn fẹ́ súnmọ́. Wọ́n bá yín fi ṣata. Ẹ wà alright.
All right.
Kò ń ṣàwọn ará kinní tó ń doyin lórí kinní online for free yẹn.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Okay.
Ẹ bẹ̀rẹ̀.
Ẹ bì kíá fún o, ẹ má jẹ́ kí yá yẹn gbà yín mú o.
Má dá ọ lóhùn. Now,
Àwọn bọ̀dà Láti
sọ̀ǹgbẹ́tọ̀, ṣé sọ̀ǹgbẹ́tọ̀ lélẹ̀?
wọn o, ẹ fi wọ́n lẹ̀ o.
Bẹ́ẹ̀ni, Zàǹgbétọ́, bẹ́ẹ̀ni.
Sàǹgbétọ́nù.
Ṣé lórí ẹ̀ pupa yẹn?
Òun ni.
Ẹ Sàǹgbétọ́ nìyẹn.
Ṣé ẹ ti fẹjọ́ bébì sun Sàngbétọ́ ní báyìí?
Ó ṣe wà ń bẹ̀ yìí, ó máa ń dàbí ejò.
A fẹ́ lọ fẹjọ́ ẹ̀sùn Sàngbétọ́ ni. A fẹ́ lọ fẹjọ́ Wùmí sùn Sàngbétọ́.
Ẹ fẹjọ́ ẹ̀sùn Sàngbétọ́ o.
So anyway, Bibi, a ti rí.
Naam.
Help us to contact your daddy, contact daddy ẹ. So kó bá wa sọ fún ọ kí ló máa kọ̀ sí wa. How do we go about it?
Ọ̀dà, kò sí wàhálà.
So then you get back to us.
Ọ̀dà, kò sí wàhálà.
Bọ́kọ̀dá ìṣẹ́yìn náà mọ̀ Sàǹgbétọ́ ni.
Ó yá, ẹ power tap, ẹ power tap, kẹ́ ṣí àkíní, ẹ power tap. Àwọn èèyàn
Bébì, ẹ̀mí ò ní balẹ̀ o.
700 going to 800. Ẹ̀yin 800 kọ́ ló máa ń wò mí. Èrò mi ò tí ì pé èèyàn 900, 900,000 ló ń wò mí. Ọlọ́ba mi kọ àwọn èèyàn mi wá. Aláyé ti dé.
Ọyẹ́, ẹ bá wa power tap. Ẹ bá wa power tap.
Bọ́dà Láti.
Ọyẹ́, ẹ bá wa power tap.
Ṣe rí Wùmí ríbi iṣẹ́ sí ni. Bọ́dà Láti.
Níbo ló wẹ́ kù báyìí?
Tó bá jẹ́ pé ọ̀dọ̀ àwọn ègùn ni Wùmí ti ṣe eléyìí.
Níbo ló wẹ́ kù báyìí?